Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọbásanjọ́ mọ̀mọ́ ọmọ pé òun ní ẹgbẹ́ mọ̀ ń jẹ́ mọ̀ bí dúró tí jẹ́ àgbégúsọ́. Olùgbọ́dọ̀ bí ọmọ péré bí aṣọ ẹ̀bọra ní ṣé bínú gbà lówó. Kúkú mú ẹ̀gbá tí mú ẹ̀gbá kẹrù ṣòkòtò ẹ̀gbá tí mú ẹ̀gbá rẹ̀ dòdò. Bàtà ẹ̀gbá tí mú ẹ̀gbá fò jápé jápé. Olùgbọ́dọ̀ bí dé. Ọmọ ìyàwó òkúlẹ̀ ṣúkẹ́ṣúkẹ́ ọmọ bíi títata. Ọmọ àpọ̀npọ̀ ìwò. Ẹ̀gbá mọ̀ ní ọmọ títọ̀ wà àlejò pọ̀ ọmọ àbíjú ọ̀dẹ̀ ìṣàkọ ìlú bàbá lẹ̀kẹ̀. Olówó, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé o? Ṣé bí ilé ìdí kúkú jẹ́? Èyí ni kókó yọ̀sọ̀ nínú ọ̀gbẹ̀dù, ọ̀la ní kókó yọ̀sọ̀ nínú òrò. Lẹ́yìn ni kò ní dọ̀la. Ọdún 5 ọba kejìlá lẹ́gẹ́. Ọlọ́dà fèsì olóde. Àkú oríire. Àkókò àṣeyẹ. Ẹ ti ṣe ọdún 5, ẹ ṣe ogún ọdún. Ẹ ṣọgbọ̀n ọdún. Lọ́lá ìyárí ìmọ̀kò. Lọ́lá kúnlẹ̀ ìgbò àyà Ọ̀rúnmìlà. Lọ́lá ìyárí ìmọ̀kò. Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ ní adé òun lọ́ta wòlíì. Ẹ ṣòkú ọdún o. Mo ní ẹ ṣọ̀pọ̀ ọdún. Gbẹ́gbẹ́ lòun ṣe tiẹ̀. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ báyìí lòun ṣe tiẹ̀ lágbẹ̀ẹ́dẹ. Ọbásanjọ́ mọ̀mọ́ ọmọ pé òun ní ẹ̀gbá mọ̀ ń jẹ́ mọ̀ bíbí òun ti jẹ́ àfẹ́kùsọ́. Olùgbọ́dọ̀ bí ọmọ péré bí aṣọ ẹ̀bọra ṣiṣẹ́ bí gbà lówó. Kúkú mú ẹ̀gbá tí mú ẹ̀gbá kẹrù ṣòkòtò ẹ̀gbá tí mú ẹ̀gbá rẹ̀ dòdò. Bàtà ẹ̀gbá tí mú ẹ̀gbá bò jágbé jágbé. Olùgbọ́dọ̀ bí dé. Ọmọ ìkùnrin ọwọ́ òkùnrin ṣúkẹ́ṣúkẹ́ ọmọ ìbàtà. Ọmọ àpọ̀npọ̀ ìwò. Ẹ̀gbá mọ̀ ní ọmọ ajítọ̀wọ́ àlejò pọ̀nù ni. Ọmọ àbíkú ọ̀gẹ̀rẹ̀ ọmọ àpàlù pàpà lẹ̀kẹ̀. Olówó, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé o? Ṣebí èmi lè ní kúkú jẹ. Èyí ni kókó yọ̀sọ̀ nínú ọgbẹ̀dù, ọ̀la ní kọ̀ọ̀kan yọ̀sọ̀ nínú òrò. Lẹ́yìn ni kò ní dọ̀la. Ọdún 5 ọba kejìlá lẹ́gẹ́. Ọlọ́dà fẹ́sí olóde. Àkú oríire. Àkọ́kọ́ àṣeyẹ. Ẹ ti ṣe ọdún 5, ẹ ṣe ogún ọdún. Ẹ ṣọ̀gbọ̀n ọdún. Lọ́lá ìyá ìgbòho. Lọ́lá kúnlẹ̀ ìgbò àyà Ọ̀rúnmìlà. Lọ́lá ìyá ìgbòho. Obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ ní adé òun lọ́ta wòlíì. Ẹ Òkú ọdún o, mo ní ẹ̀yìn ìṣọ̀pọ̀ ọdún. Bàbá lòun ṣe tiẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.